Ògo, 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 ògo. Ọ̀sáré wá wo ìtànná ògo, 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 ògo Olúwa ni. Ògo tí mo rí yẹn pọ̀ débi kan. Já ìtànà tó tọ̀nà òun. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí lèmi ní àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Àǹtí Àgbàyà, àǹtí Àgbàyà, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé, àǹtí Àgbàyà? Wetin happen? Ẹ̀yin tèmi, bẹ́lẹ̀ máa ti wá rí àǹtí Àgbàyà wò orí Bímbọ́ Afọláyan TV. Ibẹ̀ lẹ máa ti rí àǹtí Àgbàyà wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, àwọn ló wá kópa nínú àǹtí Àgbàyà. Ibẹ̀ la ti rí àǹtí wa Bímbọ́ Adémọ́yè àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So guys, W fucking àǹtí Àgbàyà in the comment section. Ẹ̀yin tí Rèmídé Alárìíyá, ẹ mọ̀ pé èmi ò kí mú movie burúkú wá síbi báyìí. Movie ẹ̀ ń rẹ́rìn. Ẹ̀ kí ni mo sọ? Ẹ̀ ń rẹ́rìn. Like, èyí tó bá fẹ́ wo fíìmù yìí, ẹ má jẹun aláta o, 'cause ẹ máa rẹ́rìn gan ni. Like, you will love this movie. You will ṣe kí ni? You will love this movie. Ibẹ̀ lẹ ti máa wá rí àǹtí Àgbàyà wò lẹ́ẹ̀kan sí orí Bímbọ́ Afọláyan TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tí ẹ mọ̀ pé ṣókí báyìí lèmi máa sọ, torí ṣókí báyìí lọ́bẹ̀ oge. Máa fẹ́ kẹ́ lọ wo àǹtí Àgbàyà yìí ní kẹ́yìn náà lórí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀ mi máa ń sọ. So ẹ̀yin tèmi, you will love this movie. You will ṣe kí ni? You will love it. This movie, ó gbẹ bẹ́ẹ̀, ó tún ṣe kí ni? Ó tún dùn bẹ́ẹ̀. Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ lọ wo àǹtí Àgbàyà lórí Bímbọ́ Afọláyan TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ń wo fídíò mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin mummy mi, daddy mi, àǹtí mi, bùrọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, 'cause tí ó bá sí ẹ̀yin kò lè sí èmi, tí ó bá sí ẹ̀yin kò lè sí nǹkan tó ń pè ní Rèmídé Alárìíyá. So ọlá yín lèmi fi ń mí, ọlá yín ni mo fi ń yan, ni mo fi ń like, ni mo fi ń gàzọ́, ṣe get? Òun mo fi ń wú lọ wú bọ̀, ẹ get? So ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, ibi tẹ́ tí wọ́n mú tẹ́ ti fi data yẹn kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ti mọ slogan yẹn now, ẹ ti mọ, ẹ mọ slogan yẹn Rèmídé Alárìíyá pé no, àwa à ṣeré bíbà rárá. So guys, kí ni mo fẹ́ sọ? Clock it. What did I say? Clock it. So guys, W fucking àǹtí Àgbàyà in the comment section. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.